Aláròye máa wí o.
Èyí ni bí wọ́n ṣe pa arẹwà obìnrin yìí mọ́nú ilé rẹ̀ lẹ́kìtì. Abilékọ kan táwọn èèyàn mọ̀ sí Ọláìtàn Àmírè làwọn amọ̀òkùnsíkà ẹ̀dá kan ti rán sọ́rùn ọ̀sán gangan nínú ilé rẹ̀ tó wà nílùú Ìdó-èkìtì, èyí tó wà níjọba ìbílẹ̀ Ìdó-òsì. Akọ̀ròyìn wa fìdí rẹ̀ múlẹ̀ pé ìyá ọlọ́mọ mẹ́ta ọ̀hún ni wọ́n ṣekú pa ní nǹkan bíi aago 8 alẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 13 oṣù kẹfà ọdún 2026 yìí. Nínú àlàyé tí ọ̀kan nínú àwọn ẹbí olóògbé ọ̀hún, ẹni tó porúkọ ara rẹ̀ ní Dáre Akínọlá ṣe fáwọn oníròyìn, ó ní ọjọ́ Etí Fúrádìe, ìyẹn ọjọ́ 12 oṣù kẹfà làwọn ẹni ibi náà ti kọ́kọ́ fẹ́ẹ́ dáná sun Ọláìtàn mọ́lẹ̀ kí orí tóó kó o yọ lọ́jọ́ náà láì mọ̀ wípé àwọn tó ń lépa ẹ̀mí rẹ̀ kò tí ì dẹ̀yìn rárá. Ará àdúgbò kan tó ń kọjá lọ ní tirẹ̀ iná ló ṣàkíyèsí iná tó ń jó lójú fèrèsé ilé rẹ̀, òun ló kẹ́gbàjarè sáwọn èèyàn tí wọ́n sì sáré wá gbogbo ọ̀nà láti paná ọ̀hún kó tóó ràn ká gbogbo ilé. Alẹ́ ọjọ́ kejì tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé ni wọ́n tún padà lọ́ọ́ ká obìnrin yìí mọ́lẹ̀ níbi tí wọ́n ti la nǹkan mọ́ ọn lórí, ojú, ẹsẹ̀ àtàwọn ẹ̀yà ara rẹ̀ míì títí tó fi kú. Lẹ́yìn tí wọ́n pa á tán, àwọn apààyàn ń gbìyànjú láti dáná sun òkú rẹ̀ káwọn èèyàn lè gbàgbọ́ pé iná ló tún jó pa mọ́lẹ̀. Akínọlá níṣe ni wọ́n daṣọ bo òkú rẹ̀ lẹ́yìn tí wọ́n pa á tán, tí wọ́n sì tún kó àwọn ohun ìní rẹ̀ àti kẹ́ẹ̀gì epo bẹntiróòlù sí ẹ̀gbẹ́ òkú rẹ̀ níbẹ̀. Ó ní lọ́gán làwọn tí lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ náà tó àwọn ọlọ́pàá tó wà ní tẹ̀sán Ìdó létí kí wọ́n tóó gbé òkú rẹ̀ lọ sí mọ́ṣúárì. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.